Yorùbá bọ̀, wọ́n ní kò ní sí ìsinmi fún ẹni yòówù tí ò bá fẹ́ kí orílẹ̀-èdè rẹ̀ ó lọ síwájú o, àti wípé ẹlẹ́ṣẹ̀ kan ò mà ní lọ láì jìyà o. Igbákejì ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Kashim Shettima, ó ti sọ ní àná ọjọ́rú wípé ìjọba Bọ́lá Ahmed Tinubu kò ní sinmi o, àfi ìgbà tí wọ́n bá rí gbogbo àwọn èèyàn, àwọn ẹni ibi tí pọnmọ́ reléwẹ̀, àwọn mùkùnsìkà ẹ̀dá tí wọ́n lọ ṣe àkọlù sí ìpínlẹ̀ Plateau ní àsìkò tí wọ́n gba ẹ̀mí lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìpínlẹ̀ Plateau ní a gbọ́ pé àwọn agbébọn kan ṣe àkọlù sí agbègbè kan tó ń pè ní Barkin Ladi ní agbègbè ìjọba ìbílẹ̀ Bokkos ní ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti ṣe àkọlù fún odidi wákàtí 48, 48 hours. Nínú eléyìí ni wọ́n ti gbẹ̀mí lọ́rùn àwọn èèyàn tó ń lé ní 150, tí wọ́n sì sọ ọ̀pọ̀lọpọ̀ di aláìnílé lórí. Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n ti kọ àgbákò nínú ẹ̀ ní iye wọn ti lé ní 10,000 báyìí tí wọ́n ti di aláìnílé lórí, tí wọ́n sì di alárìnkiri ní àwọn inú igbó àti káàkiri àwọn agbègbè tó wà ní ìtòsí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ ọ̀hún wá ti dá gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ náà lójú pé kán fi ara balẹ̀, pé Ọlọ́run ọba mi yóò ṣàánú fún gbogbo àwọn mọ̀lẹ́bí tí àwọn èèyàn wọn ti pàdánù ẹ̀mí wọn, ṣùgbọ́n àwọn fi ń dá wọn lójú pé ìjọba yóò sa gbogbo ipá wọn láti rí i pé àwọn tó ṣiṣẹ́ burúkú ọ̀hún, àwọn fọwọ́ bà wọ́n. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.